Tọ́ ẹ̀yin ọ̀mí nílé, kọ́lọ́un ṣàánú wa ni o lórí ọ̀rọ̀ DNA test yìí ṣáá tó ti gbayé kan táwọn èèyàn kan ń sọ̀rọ̀ ń pẹ̀ lọ́tún lọ́sì. In fact, àwọn míì gan ti commit suicide nítorí ẹ̀. Àwọn míì, ó yà wọ́n lẹ́nu wípé, ah, ọmọ tí mo ti ń tọ́jú láti bíi ọdún mélòó kan sẹ́yìn, àṣé kìí ṣọmọ mi. Àwọn fans Adeniyi Johnson náà wá gbé bẹ̀bẹ̀ yọ o. In fact, wọ́n shock ẹ̀ lọ́tẹ̀. Òun náà dẹ̀ reply wọn dáadáa. In fact, mo fẹ́ lè sọ wípé reply tó fún wọn, ìdáhùn sí èsì tí ẹni yẹn tó drop yẹn gan ò tó, kò tó rárá rárá. In fact, kò yẹ kó dáhùn, ó yẹ kó dáhùn gan dáadáa ni, ṣùgbọ́n òun náà ṣe gbìyànjú, because mi mọ nǹkan tó kàn yín. Ẹ dẹ̀ pera yín ní olólùfẹ́ Adeniyi Johnson, ṣùgbọ́n ẹ wàá mọ béèrè question kan tí ò nítumọ̀. Ẹ mọ kàn lọ sórí Instagram page wọn àbí any social media handle kíní wọn, ẹ wàá mọ sọ̀sọ̀kúsọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe ọkọ̀ wo nǹkan tẹ́ni yẹn ọkọ̀ sọ náà. Ní orí page ẹ̀ ló ti drop ẹ̀. Nígbà tẹ́ni yẹn ọkọ̀ sọ, ó ní pé, "You don do DNA?" Adeniyi Johnson wá reply pé, "I don't see reason to, but I promise you I will raise them well, unlike your father who raised you as a senseless bastard." Ọmọ ìgbà tí mo kọ́kọ́ rí reply yìí, ẹ̀rín kọ́kọ́ pa mí ṣe pé, ah, máa yí gan savage ni o. Kí ni gbogbo reply lásán? Because for real, this is what this woman deserves. Kò yẹ kó máa sọ kí ni ìtumọ̀ ẹ̀, kí ló kàn ẹ́ pẹ̀lú ọmọ ìbejì, ọmọ tí Adeniyi Johnson bí? Kí ló kàn ẹ́ pé you don do DNA? Like, for what? Why? Ẹ dẹ̀ wá wo slide kejì. Later on ló wá send the private message sí Adeniyi Johnson tó wá ní pé, "Bro, I just wan gain your attention, no vex for me. I don't mean it. I am your fan, like best fan. I love you." Kí wá ní gbogbo ràkàtì àlàbàtà báyìí ná? Kí n gbogbo ranù ńgbà tó mọ̀ pé o fẹ́ gain attention ẹ̀ ni, ṣó pọn dandan kó wá bẹ̀rẹ̀ sí ni máa sọ ìsọkúsọ ìsọkúsọ gbáà? Ó ní Trisha Godfrey yìí sọ lẹ́nu. Olólùfẹ́ Adeniyi Johnson ni ẹ́. Ó wá lọ sórí page ẹ̀, wá ń béèrè question ránù. Now, Adeniyi Johnson padà ó wà sọ ọ̀rọ̀ yìí, ó ní pé, "Sometimes you wish you can see some people right in front of you. You say trash on my wall and come to my DM to say otherwise. This is a temporary post, but one out of many I get. Even if DNA says otherwise, which can never, they are my kids. God bless you, my brother." Kí DNA sọ nǹkan míì gan, ọmọ ẹni, because you raise them. Nǹkan tí ò dẹ̀ yá àwọn èèyàn lélẹ̀. What of tó bá yẹ pé ẹ lọ adopt ọmọ ńkọ́? Nǹkan tó ń ṣe nílùú òyìnbó dáadáa nìyẹn. Ọmọ tó ń adopt, wọ́n rí gẹ́gẹ́ bí ọmọ wọn ni. Ogún tán ní, gbogbo dúkìá tán ní pátá, tí wọ́n bá dẹ̀ fẹ́ sọ́lẹ̀ náà, tí ò bí ọmọ rẹ̀, ọmọ yẹn náà ló ní nìyẹn, because adopted, wọ́n ti adopt, wọ́n ti rí gẹ́gẹ́ bí ọmọ wọn. Ṣùgbọ́n in this case, Adeniyi Johnson sọ wípé irọ́ ni pé, but àwọn èèyàn gan, ọ̀rọ̀ wọn lágbára o. Kí ló kàn wọ́n? Sọ ló sọ bọ́ lọ sọ bọ́ yọké. Nǹkan tí ò kàn wọ́n náà ń yọnu sí. Èwo ló tún kàn wọ́n pa Adeniyi Johnson báyìí? Ọmọ àwọn ìbejì tán wáyé wọn jẹ́jẹ́ nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Àwọn kan tilẹ̀ ṣe mú Tóyìn Abraham mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ìṣe ni inú Tóyìn Abraham máa dùn báyìí nítorí kí ni. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, mo kọ́kọ́ ní kí ni ìṣẹ̀lẹ̀ báyìí? Ẹ̀yin èèyàn, ẹ ṣe fi arákùnrin yìí lára balẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe mọ̀ pé recently ni ó lọ sí ìlú òyìnbó tí ó enjoy ara rẹ̀ pẹ̀lú àwọn. In fact, presently báyìí gan sef, kò sí Nàìjíríà. Tẹ bá rí post yẹn, ẹ rí i pé Birmingham, United Kingdom, òun ló wà ń bẹ̀. Ó sì wà on vacation tó ń gbádùn ayé ẹ̀ pẹ̀lú ìyàwó àtàwọn ìbejì yẹn. And I'm so sure that maybe they've relocated to United Kingdom, so ó kàn wá lọ máa kí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. So ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ̀ ń sọ̀sọ̀kúsọ, ẹ jọ̀ọ́, DNA ò sí DNA. Bàbá baby sọ wípé ọmọ òun ni, ẹ fi í lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tó ti cause lot of things nìyẹn ní àwùjọ wa yìí. In fact, àwọn míì ti commit suicide nítorí ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo ṣe ti gbọ́ ọ̀kan báyẹn tó yẹ wípé wọ́n gbà tán ṣe test, tán gbé test wá fún wọn ní pé ọmọ yẹn ò ṣe ọmọ ẹ̀, àṣé ayédèrú test náà gbé wá fún. Later on tí bàbá ṣe ti janra mọ́lẹ̀ tó ti kọ́ sí àìlera fún bàbá, later on wá ṣe get to know pé ayédèrú test òun náà gbé fún un. Ńgbà tẹ́ ti wá bayé ẹni yẹn ní jẹ́ tẹ́ni yẹn lẹ́ni tó ronú tó bá yẹ kó ti lọ parẹ́ ńkọ́? Kí ló dé?
Ẹ mọ̀ farabalẹ̀ á tiẹ̀ mọ̀ lóòótọ́ pé àwọn obìnrin kan ti ba wọ́n ti ba ayé jẹ́ débẹ̀ pé wọ́n lọ gbé ọmọ ọlọ́mọ fún ẹlòmíì, wọ́n gbọ́ ọmọ ọlọ́mọ láti ìta, wọ́n á gbé wálé wá bọ́kọ àmọ́ ṣùgbọ́n kò wá ní wípé káwa máa fìyẹn judge everybody tá a bá ti rí, especially àwọn celebrities wa, ká máa sọ wípé, "Ẹ ṣé o ti ṣe DNA test ọmọ rẹ o?" Kí ló kàn yín pẹ̀lú life wọn? Ẹ jẹ́ kán live life ara wọn now. Like, kí ló kàn yín? Kò kàn yín rárá. It is their life, not your life. Because wọ́n jẹ́ celebrity, nítorí ìyẹn lẹ́wà fi mọ́ yọnu sí ọ̀rọ̀ ayé wọn. Ẹ fún wọn ní life tiwọn náà, ẹ fún wọn ní privacy wọn náà. Àwọn náà ní life ara wọn láti live. Though I would have said that at first, Adeniyi Johnson ò bá ti má gbé ọmọ ẹ̀ jáde sí gbangba, kò bá ti má post ẹ̀ sórí social media, but still, tí ò bá post ẹ̀, báwo láyé ṣe fẹ́ mọ̀ pé ọmọ rẹ̀ ni? Ṣe ẹ get nǹkan tí mò ń sọ? Because popularity náà bẹ̀rẹ̀ with this. When you start showing them, you get an handle, you create an handle for them, maybe Instagram handle. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa lórúkọ díẹ̀díẹ̀. Kán tó dàgbà gan, wọ́n ti di celebrity already. You understand? So, but on this case of this DNA whatever, ẹ gbàgbé ẹ, ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀, kò kàn yín rárá. Ayé wọn ni. What of your own life? Ṣẹ́yìn gan ti mójútó ayé yín? Ẹ wò, ẹ fi gbogbo ìgbẹ́ yẹn sílẹ̀ jàre. Ẹ jọ̀ọ́, ẹ fi gbogbo ìgbẹ́ yẹn fún agbépo. Ẹ jẹ́ á fi gbogbo yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká celebrate wọn, ká yé wọn sí ni. Ìyẹn gangan ni kókó. Gbogbo èmi ní DNA o. A mọ̀ pé rate in which people are tán fi ń ṣe ìranù, especially àwọn obìnrin tó fi ń ṣe ìranù, ó ti pọ̀ gan nísìnyìí, tó jẹ́ wípé in fact, left and right làṣà ń gbọ́ story wípé obìnrin ṣe ni ó gbé ọmọ àlè wá sílé ọkọ after 20, as in, mo ṣe gbọ́ kan, after 20 years, ọmọ ti dàgbà tán kí bàbá tó mọ̀ pé ọmọ tóun tọ́jú, tó jìyà jìyà lé lórí, tó gba owó lápò, everything, pé kì í ṣọmọ rẹ̀. After 20 years, ọmọ yẹn ti wà yunifásitì gan. Ó wá tún ẹ̀ tí wọ́n á jọmọ torí ẹ̀ tún pé tó jáfáfá. Ó wá wò pé, ah, ṣé ọmọ yìí ò wà ní pàpà jẹ́ ọmọ mi? Nítorí Ọlọ́run, bàbá fẹ́ gbóògùn jẹ náà, sáré gbóògùn lọ́wọ́ ẹ̀. Àṣetún wá tún gbá wọn míì tó jẹ́ wípé wọ́n pa ìyàwó yẹn gan ni pé, ah, ó parọ́ mọ́ mi kinní kan, I mean, ó parọ́ fún mi, ó gbọ́ mọ́ àlè wá, ó tún wá yẹ kí n tọ́jú ẹ̀. Ah, kọ́lọ́n ṣàánú wa ni. So ẹ̀yin èèyàn mi nílé, tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ kan àbí méjì láti sọ, ẹ jọ̀ọ́, ẹ lo comment section láti ṣe opinion yín, nítorí kọ́lọ́n ṣàánú wa láyé òde òní ni. Kọ́lọ́n ṣàánú wa ni. Àní ṣòwò ṣọ́ọ̀tì o láṣẹ Èdùmàrè. Ire báyìí lójú gbogbo wa ó máa rí o. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé lórí channel mi, ẹ má gbàgbé láti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín o. Ire la ó máa rí o, àní rí ìbànújẹ́ o.